Pàjẹ́ balẹ̀rù, ikú kí làgbà fẹ́ kú tá à ní bápo lórí ẹ̀ ń bẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ ń ṣe bí àwọn ará òkè ọ̀hún. Mo kí onílé, mo kí àlejò, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí oyún inú pàápàá. Adédoyin Kúkọ̀yí ni mò ń jẹ́. Ètò Ìmọ̀dọ̀tun òun la tún mú wá fún yín. Ẹ̀yin náà mọ̀ pé lórí ètò yìí, a máa ń dára wa lẹ́kọ̀ọ́ nípa àṣà, ìṣe àti èdè Yorùbá. Àwọn òwe àti ìtumọ̀ àwọn ni à ń mú lò báyìí báyìí báyìí. Lẹ́nìí, ẹ wá nǹkan fìdílé nítorí ètò yìí òkè pọ́pọ́. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní pàájẹ balẹ̀rù, irú ikú wo ló fẹ́ pa àgbà tá à ní bá polo orí ẹ̀ ń bẹ̀? Òwe Yorùbá ni. Kí ni àwọn Yorùbá ń gbìyànjú àti sọ? Òun ní pé bóyá arẹ́ nìkan tó fẹ́ máa ṣẹ̀rù bà wá àbí tó fẹ́ máa dúnkokò mọ́ wa, ẹ pa òwe yìí fún wọn wípé pàájẹ balẹ̀rù, irú ikú wo làgbàlagbà fẹ́ kú tá à ní bá polo orí ẹ̀ níbẹ̀? Ẹ̀ ń wò pé kí ni wọ́n ń pè ní polo? Egungun agbárí òun ni wọ́n ń pè ní polo. Lórí ètò yìí lénìí, ibi la máa fi ẹnu ọkọ̀ yìí gúnlẹ̀ sí. Ìgbàgbọ́ tèmi àti bí mo ṣe mọ̀ pé ẹ̀yin náà mọ̀ ní pé àwa ò ní dẹ́kun àti máa mú àkọ́tun ètò wá fún yín. Èmi náà dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ò ní dẹ́kun àti máa tẹ́wọ́ gbà á. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú èmi àti yín kò ní kọ àtúnrí. Adédoyin Kúkọ̀yí ló ń dágbére pé ire o.